Kú dédé àsìkò yìí láti ìkànnì BGI TV. Ìròyìn àpapọ̀ ló ń dé sójú amóhùnmáwòrán yín lónìí tí í ṣe ọjọ́ 3 oṣù karùn-ún ọdún 2022. Olúwatóbilọ́ba Fásùgbà lóníròyìn. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ ni wọ́n tún ń pè mí. Ṣáájú, ẹ̀gbọ́n àwọn kókó tó wà nínú ìròyìn náà. Mínísítà kejì fọ́rọ̀ ètò ẹ̀kọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà sọ wípé ẹgbẹ́ ASUU ní ò ní máa gbowó látàrí ìyanṣẹ́lódì wọn. Afurasí Fúlàní darandaran kan ṣekú pàtíkù ní Ìbàràpá. Kọmíṣánná ọlọ́pàá nípínlẹ̀ Èkó ti pàṣẹ fáwọn ọ̀gá ọlọ́pàá gbogbo nípínlẹ̀ náà láti rí dájú pé wọ́n fìyà jẹ MC Olúọmọ àti Ìṣèjàmbá látàrí rògbòdìyàn tó ń wáyé nípínlẹ̀ náà. Ilé-ẹjọ́ kan ní ìpínlẹ̀ Ondo ti ti àwọn kan mọ́ ọgbà ẹ̀wọ̀n látàrí yíyíwèé. Olùkọ́ fẹ̀yìntì kan nípínlẹ̀ Ondo ló dédé dàwátì kúò nílé rẹ̀. Ilé-ẹjọ́ ló ti ti obìnrin kan sí ọgbà ẹ̀wọ̀n látàrí bó ṣe gún aráalé rẹ̀ kan pa nípínlẹ̀ Ondo. Ẹ̀míà kan ní Gombe ló ti pè fún àlàáfíà láàrin àwọn darandaran àti Fúlàní. Kí n tó kẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ má gbàgbé ojú òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, kẹ́ ẹ like ẹ, ẹ pín fáwọn ẹlòmíín, ẹ jẹ́ kí wọ́n mọ tẹ̀ ń gbádùn gan níkànnì yìí. Lójú òpó ti Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Instagram wa, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó máa ń lọ lóníjẹ̀lẹ́ńkẹ́ nísàlẹ̀ amóhùnmáwòrán yín lẹ máa tẹ̀ láti kàn sí yàrá ìpolongo ọjà wa. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Mínísítà kejì fọ́rọ̀ ètò ẹ̀kọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, Emeka Nwajiuba, ló ti ṣàlàyé pé kò yẹ káwọn tó jẹ́ ẹgbẹ́ òṣìṣẹ́ ti olùkọ́ ní fásitì tá a mọ̀ sí ASUU kí wọ́n sì máa gba owó oṣù lọ lásìkò tí wọ́n sì ń wà nínú ìyanṣẹ́lódì. Eléyìí gan ni ó fi léde fáwọn oníròyìn wípé ẹgbẹ́ ASUU ló ti ń yanṣẹ́lódì láti ohun tó ti ju bí oṣù kan lọ báyìí, léyìí tí ó jẹ́ láti bí ọjọ́ 14 oṣù kejì ọdún 2022, síbẹ̀ tí wọn ò sì padà sẹ́nu iṣẹ́. Ó wá ṣàlàyé pé kò yẹ kí wọ́n máa tún gba owó oṣù mọ́ lásìkò yìí. Bákan náà ló wí pé bí ò bá ti ṣiṣẹ́ ò gbowó ni àwọn yóò fi ọ̀rọ̀ náà ṣe níbi tọ́rọ̀ ń lọ báyìí, látàrí pé ìṣèjọba orílẹ̀-èdè Nàìjíríà kò ní fààyè gba irú ẹ̀, pẹ̀lú bó ṣe jẹ́ pé wọ́n padà dá wọn lóhùn àwọn ìbéèrè wọn ni, àmọ́ tó jẹ́ pé wọ́n ń lé fùrù kọ́kọ́ láti má ṣe padà sẹ́nu iṣẹ́, léyìí tó sì ní ojú ohun tí ó kù díẹ̀ káàtó nílẹ̀ yìí. Ìròyìn ti fi hàn dé wípé àwọn Fúlàní darandaran ti ṣekú pàtíkù ní Ìbàràpá. Ìròyìn ṣàlàyé pé Àtíkù ni wọ́n ṣekú pa ní Ìbàràpá tí ń bẹ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ lásìkò eléyìí tí ó wà nínú oko rẹ̀. Ọkùnrin kan tí wọ́n porúkọ ẹ̀ ní Àtíkù ló wà nínú oko, àmọ́ tó jẹ́ pé àwọn Fúlàní darandaran kan tó ń dẹran jẹ ni wọ́n kàn ṣàdédé ṣàkọlù sí tí wọ́n sì gbẹ̀mí ẹ̀ lẹ́yìn ọ̀ṣọ́kà lágbègbè náà. Àtíkù lórúkọ tí wọ́n fún ẹni tó jẹ́ àgbẹ̀ náà tó ń jẹ eléyìí tí wọ́n sì wí pé ọkùnrin ọ̀hún ló máa ń wà nínú oko láti ṣiṣẹ́ kárakára nítorí àti lè jèrè. Kọmíṣánná ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó ti pàṣẹ fún gbogbo àwọn ọ̀gá ọlọ́pàá bíi DPO àti àwọn tó jẹ́ ti ọ̀gá lẹ́kùn kọ̀ọ̀kan ní ìpínlẹ̀ náà láti fìyà jẹ àwọn tó bá jẹ́ alátìlẹyìn MC Olúọmọ àti Ìsìjàbá eléyìí tí wọ́n ń domi àlàáfíà lúrú nínú àkọlù tí wọ́n ń ṣe lemọ́lemọ́. Kọmíṣánná ọlọ́pàá nípínlẹ̀ Èkó, Abíọ́dún Alábí, òun ló pàṣẹ náà pé kí ìgbésẹ̀ sì bẹ̀rẹ̀ lóníwàrà ṣèṣà lórí àwọn eléyìí tí wọ́n jẹ́ adarí ọlọ́kọ̀ àti kẹ̀kẹ́ ẹlẹ́sẹ̀ mẹ́ta ní ìpínlẹ̀ Èkó, ẹni tó pẹ̀ ń jẹ́ Musiliu Akínsànyà táwọn èèyàn mọ̀ sí MC Olúọmọ àti Azeez Abiola, ẹni tí wọ́n ń pè ní Ìsìjàbà. Bẹ́ẹ̀ bá gbàgbé, àwọn àkọlù àbádì ló wáyé láàrin àwọn igun méjèèjì léraléra ní ìpínlẹ̀ Èkó látàrí gbódòrò sọ eléyìí tó mú kí ìpínlẹ̀ náà máa wà nínú ìkáyàsókè ìgbàdégbà eléyìí tó wáyé. Alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Èkó, Benjamin Hundeyin, ló fàtẹ̀jáde ọ̀hún sóde eléyìí tí wọ́n buwọ́lù níbi tó ti pagi kìlọ̀ fún àwọn tọ́rọ̀ kàn láti lọ jẹ́ kó gun omi Bákan náà ni wọ́n ṣàlàyé pé wọ́n ti pe àwọn adarí igun méjèèjì ṣáájú láti lè kìlọ̀ fáwọn ọmọlẹ́yìn wọn kí wọ́n sì yéé da ìlú rú ní ìpínlẹ̀ Èkó. Ilé-ẹjọ́ kan nípínlẹ̀ Ondo ló ti ti ẹnì àwọn kan mọ́ ọgbà ẹ̀wọ̀n látàrí bí wọ́n ṣe yíwèé. Ilé-ẹjọ́ májísírèètì tó fìdí kalẹ̀ sílùú Àkúrẹ́ tí í ṣe olú ìpínlẹ̀ Ondo ló ti rán ọkùnrin méjì kan tó kọ̀ wọ́n jẹ́ Kẹ́hìndé Òjó àti Abíọ́dún Fáládé lọ sí ẹ̀wọ̀n ọdún 2 látàrí bí wọ́n ṣe yíwèé nípa ẹnìkan eléyìí tó ti dolóògbé láti lè mọ́ fi ìṣèjọba lórí oko rẹ̀ tó jẹ́ oko kòkó. Ìròyìn ṣàlàyé pé ìgbẹ́jọ́ náà ni wọ́n gbé lọ síwájú ilé ẹjọ́ nítorí ọ̀ràn ọ̀hún ni wọ́n ti dá láti ọjọ́ 18 oṣù kejì ọdún 2009 àti sí oṣù karùn-ún ọjọ́ 5 ọdún 2009. Bákan náà wọ́n ṣàlàyé pé bíbuwọ́lu ìwé kan eléyìí tí wọ́n fọgbọ́n díbọ́n ṣe nípasẹ̀ ẹni tó ti di olóògbé, ìyẹn Pa Dáre Ẹ̀ṣọ́, òní pálábá wọn padà ṣẹ́gi lẹ́yìn ìgbà tí àwọn ọmọ mọ̀lẹ́bí náà bí wọ́n ṣe gbéra pa tí wọ́n sì ké gbàjarè sóde kí wọ́n lè fojú winá òfin. Ìròyìn ti fi léde wípé ẹnìkan tó jẹ́ olùkọ́ fẹ̀yìntì nípínlẹ̀ Ondo déédéé dàwátì kúrò nílé rẹ̀. Àwọn mọ̀lẹ́bí ọmọ ọdún 70 kan eléyìí tí ó jẹ́ òṣìṣẹ́ fẹ̀yìntì abilékọ Victoria Òjìmí, òun ni ó di eléyìí tí wọ́n wá kiri tí ìpayà sì bẹ̀rẹ̀ sí dé bá àwọn èèyàn agbègbè Abíọ́dún ní agbègbè Òkè Aró ní ìpínlẹ̀ Ondo. Ìròyìn ṣàlàyé pé ọmọ rẹ̀ obìnrin àtàwọn ọmọ ọmọ rẹ̀ kan ní wọ́n ti ké gbàjarè sóde pé ìyá àwọn ni ó ní ìpèníjà àìrántí àwọn nǹkan kankan mọ́ eléyìí tí ó sì ń gba ìtọ́jú lé lórí, àmọ́ tó jẹ́ pé ó kàn déédéé dàwátì ní ọjọ́ kan ní ilé wọn eléyìí tí wọ́n ń gbé, tó ń ṣàlàyé pé èyí gan ló wáyé ní ọgbọ̀njọ́ oṣù kẹrin ọdún 2022 tá a wà nínú èyí ní nǹkan bí aago 7 ìrọ̀lẹ́. Lọ́wọ́ kan náà ni ọmọ arábìnrin ọ̀hún, ẹni tí í ṣe Tèmítọ́pẹ́ Olúwadèyí, ló wá bẹ̀rẹ̀ sí sapá akitiyan, àmọ́ tí wọ́n ní gbogbo akitiyan náà láti rí ìyá ọ̀hún ló ń já sófo. Ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá tí ń ṣèfimúfínlẹ̀ tí tún ń ṣèwádìí ní ìpínlẹ̀ náà ló ti bẹ̀rẹ̀ wádìí tó lọ́rìn láti lè ṣàwárí ẹ̀. Ẹni tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Ondo, DSP Fúnmiláyọ̀ Omisanya, òun ló fìdí ìròyìn ọ̀hún múlẹ̀ pé lóòótọ́ ló wáyé tí iléeṣẹ́ ọlọ́pàá sì ń ṣe ìwádìí tó lọ́rìn lásìkò yìí láti lè fi ṣàwárí obìnrin náà. Obìnrin kan tó ṣekú pa aráalé rẹ̀ kan nípínlẹ̀ Ondo ni wọ́n ti gbé lọ wájú ilé ẹjọ́. Ilé-ẹjọ́ májísírèètì tí ń bẹ nípínlẹ̀ Ondo tó fìdí kalẹ̀ sílùú Àkúrẹ́ tí í ṣolú ìpínlẹ̀ Ondo, òun ló ti rán obìnrin kan tó kọ̀ ń jẹ́ Ọmọwálé Ọlọ́runfẹ́mi lọ sí ọgbà àtìmọ́lé náà láti máa wà níbẹ̀ títí ìgbẹ́jọ́ míì tó tún ń bọ̀ látàrí bó ṣe ṣekú pa ọ̀kan lára àwọn tí wọ́n jọ ń gbélé tó kọ̀ ń jẹ́ Agatha Julius. Ìròyìn fi yé ni pé ń ṣe ni gbódòrò sọ̀kan àtèdè àìyedè wáyé láàrin àwọn méjèèjì, eléyìí tó mú kó mú ọ̀bẹ tó sì gún aráalé rẹ̀ pa ní ọjọ́ 14 oṣù kejì ọdún 2022 ní Òkèlùsè ní ìjọba ìbílẹ̀ Ọ̀sẹ́ ní ìpínlẹ̀ Ondo. Obìnrin ọ̀hún ni wọ́n gbé lọ wájú ilé ẹjọ́ lórí ẹ̀sùn ẹlẹ́ga méjì tó ní nǹkan ṣe pẹ̀lú ìṣekúpani. Bákan náà nílé ẹjọ́ wípé ń ṣe ni kí wọ́n sún ìgbẹ́jọ́ ọ̀hún sí ọjọ́ iwájú, eléyìí tí ṣe ọgbọ̀njọ́ oṣù karùn-ún ọdún 2022, tí ìgbẹ́jọ́ tó máa tẹ̀síwájú lábẹ́ adájọ́ tí ń gbẹ́jọ́ náà, Tọ́pẹ́ Aládéjánà. Lákòótán, Emir kan ní Gombe, ìyẹn Abubakar Shehu, òun ló ti ń rọ àwọn àgbẹ̀ àti darandaran ní ìpínlẹ̀ Gombe láti jẹ́ kógun omi kálàáfíà ó sì jọba, nítorí èyí máa ń ṣèpalára tó lọ́rìn fọ́rọ̀ ọrọ̀ ajé nípínlẹ̀ náà. Shehu òun ló sọ eléyìí lẹ́yìn ààwẹ̀ ti Ramadan eléyìí tó wáyé, níbi tó ti ń gba àlejò àwọn èèkàn kan tó tún jẹ́ gómìnà ìpínlẹ̀ náà, ìyẹn Gómìnà Muhammadu Yahaya, níbi tó ti ṣàlàyé pé ó ṣe pàtàkì wípé kógun omi láàrin àwọn darandaran àti Fúlàní lórí gbódòrò tí ń wáyé lóòrèkóòrè. Bákan náà ló rọ àwọn àgbẹ̀ lásìkò yìí láti ṣàmúlò òjò eléyìí tó rọ̀ láti fi gbin àwọn Ohun èlò oko kan eléyìí tí yóò padà mú èrè ńláńlá fún wọn wá lọ́jọ́ iwájú, tó sì wá ń rọ àwọn tó jẹ́ Fúlàní dáadáa láti máa ṣọ́ra ṣe kí wọ́n má sì jẹ́ máa dá rògbòdìyàn sílẹ̀ nínú ìlú lásìkò yìí. Èyí ló pin ìròyìn àpapọ̀ wa fún ti dédé àsìkò yìí. Kí n tó mú ẹ̀kókò oníròyìn wálẹ̀ kan sí kí n tó lọ, ẹ má gbàgbé ojú òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like, ẹ subscribe, ẹ pín fáwọn ẹlòmíín, ẹ comment kọ́ lè mọ tẹ ní lọ́kàn. Lójú òpó Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Instagram wa, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ lóníjẹ̀lẹ́ńkẹ́ nísàlẹ̀ amóhùnmáwòrán yín lẹ máa tẹ̀ láti kàn sí yàrá ìpolongo ọjà wa. Ẹ̀gbọ́n àwọn kókó oníròyìn lẹ́ẹ̀kan sí kí n tó lọ. Mínísítà kejì fọ́rọ̀ ètò ẹ̀kọ́ ńlẹ̀ Nàìjíríà wípé ẹgbẹ́ ASUU ò yẹ láti máa gbowó oṣù mọ́. Mo kà á fún yín wípé àwọn Fúlàní darandaran kan ṣekú pàtíkù ní Bàràpá ìpínlẹ̀ Ọ̀yọ́. Mo tún mú wá fún yín pé kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Èkó ti pagi ìkìlọ̀ fún MC Olúọmọ àti Ìsìjàbà lórí rògbòdìyẹ eléyìí tí wọ́n ń dá sílẹ̀ nípínlẹ̀ Èkó. Ẹ̀rí gbọ́ pé ilé ẹjọ́ ló ti rán àwọn ọkùnrin kan lọ sí ọgbà ẹ̀wọ̀n fọdún 2 látàrí bí wọ́n ṣe yíwèé. Mo tún mú wá fún yín wípé olùkọ́ kan tó fẹ̀yìntì nípínlẹ̀ Ondo dàwátì táwọn mọ̀lẹ́bí ẹ̀ sì ń wá. Mo tún kà á fún yín wípé ilé ẹjọ́ ló ti ti obìnrin kan mọ́ ọgbà ẹ̀wọ̀n náà látàrí bó ṣe gún aráalé rẹ̀ kan pa nípínlẹ̀ Ondo. Ẹ̀tún rí gbọ́ wípé emir kan ní Gombe ti ń pè fún àlàáfíà láàrin àwọn darandaran àti àgbẹ̀. Èyí lòpin ìròyìn àpapọ̀ àwọn ti dédé àsìkò yìí. Olúwatóbilọ́ba Fásùgbà ló kàròyìn. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ ni wọ́n tún ń pè mí. Ó dìgbà kan náà ká tún fi rè pàdé.